Ṣe ń lé gbogbo ọ̀rẹ́ yín, àwọn òbí ọmọ, àwọn neighbors yín, àwọn workers yín, gbogbo wọn ló ń wo Prophetess. Ẹ dẹ̀ jókòó sílé. Prophetess, ó dùn gan-an, fíìmù yẹn dùn gan-an, ẹ lọ wò.
Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
And I'm certain that this film is going to blow our minds.
Bá mi sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀? Ah, what is this?
I'm tired. I'm tired.
Anger. Anger is a furnace. It is not created to bring life.
Are you sick? Get out!
Witches don't deserve children.
Chichi, you did not greet me. Or you did not see me. Okay, let's assume that you did not see me. Now that I have spoken, are you not going to greet me?
Good evening. Ma. Ma.
We asked for a profile picture. Is this her profile?
She is a professional.
Professional side chick, you mean?
Gbọ́, ìyàwó mẹ́ta ni mo fẹ́, ọmọbìnrin méje ni mo bí. Nítumọ̀ pé kí ni, if you do anyhow, you will see anyhow. Kò sí respect kankan.
Ah, Toto, don't tell me that you're thinking of cheating on your partner with that man. Your shout.
Yeah, if you make me vex, I go slap your parents.
I go slap your ancestor.
Stop it, both of you. Kí ló ń ṣe yín náà? Ẹ fẹ́ yà mí wèrè ni.
Ebuka, I am ovulating. Yes, I am ovulating. And you know when a woman is ovulating, that is the best time to be with her husband.
Boys dey do all these desperate boys. That thing wey dey their mind, na im they go still do.
Gị na-emezie? Make dem do that wey dey their mind. Gị na-emezie?
Bá a bá fẹ́ mọ lójú a rí, bá a fa mọ lẹ́sẹ̀ á rìn, wàá lògèrè ta, mọ́ fi bí fọ́re, mọ́ fi re fọ́ bí, mọ́ fọhùn ó lòlò.
You think say na only your papa go school? Wá
Màláíkà tó ń pínrẹ́, ó wá pínrẹ́ ya ọ̀dọ̀ mi. Màláíkà.
Ẹ kúrọ̀lẹ́ o, ẹ ǹlẹ́ o, ẹ̀yin èèyàn mi ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi káàkiri àgbáyé. Mo kí yín pẹ̀lú ọ̀yàyà àti àpọ́nlé. Ojúmọ́ ayọ̀, ojúmọ́ ire ló mú wa lónìí. Orúkọ mi ni Lásìsì Ẹlẹ́nu. Mo fẹ́ kí yín pé Kérésìmesì àti ọdún tuntun. Over the years, Toyin has been a wonderful, wonderful person, and she still is. And I'm certain that this film is going to blow our minds. Iná mo Tóyìn náà, àǹtí Tóyìn, àwọn ló ṣe Alákadá, àwọn ló ṣe The Ghost and the Tout, àwọn ló ṣe Alákadá Reloaded, àwọn ló ṣe Ìjàkúmọ́, àwọn. So anywhere tẹ́ bá wà, ẹ jáde, ẹ wá wo Malaika. For me, I would say their passion. Everybody has different talent. Kódà èmi gan fúnra mi, mo máa ń kọrin tẹ́lẹ̀, but ìgbà tí orin ò jẹ́wọ́ la padà la bẹ̀rẹ̀ sí ní ṣe comedy, la bẹ̀rẹ̀ sí ní ṣe comedy. So tírú mi báyìí ní máa padà lọ bẹ̀rẹ̀ sí ní kọrin sìn, àwọn èèyàn máa sọ pé ó dà pé torí pé owó wà ń bẹ àbí. So for some people, I just feel like it's because they've always had the passion and now they feel like it's an opportunity to showcase themselves. Thank you very much.
Ọ̀run ṣílẹ̀kùn sẹ́, ọ̀run ṣílẹ̀kùn, màláìka.
Títí tolúwa tó yàn ó. Bóyá títí Olúwa tó yàn ó. Bóyá súnmọ́ mi níbí olùláìka ó. Màláìka. Mo kí màláìka ó. Bóyá bàbá.
Good evening. My name is Vincent Okonkwo. I'm a movie producer. I'm live on the red carpet of Malaika, the movie premiere. I'm here to support Toyin Abraham, the producer. And I wish all the cast and crew success at the box office. We're here to be entertained, so we are looking forward to it. Thank you very much.
Bá mi sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀? Ah, what is this?
I'm tired. I'm tired.
Anger. Anger is a furnace.
Ta ló lọ́mọ?
It is not created to bring life.
Are you sick? Get out!
Ó yá, ẹ pariwo màláìka o. Màláìka tó yàn ó. Màláìka o. Ẹgbẹ́ màláìka o. Màláìka. Èyí títí tolúwa tó yìn ti wà ní. Màláìka. Àní títí tolúwa tó yìn o. Màláìka. Mo ní títí tolúwa tó yìn. Olùgbé màláìka gọ́gọ́gọ́gọ́.
Ẹ káalẹ́ o, ẹ káàsán, ẹ káàárọ̀ níbi tí máa ń wò mí. Orúkọ tèmi ni Isbeyu aka Shanka Babu. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, previous production àǹtí mi Tóyìn Abraham Ajéyẹmí, we all know her as world best. Wọ́n máa ń fún wa ní àwọn world best movies, lovely movies like Ijakumo, Alakada and so many more. But this one eléyìí, Malaika, I can't wait to watch it. Inú mi ń dùn lọ́wọ́lọ́wọ́ báyìí, mo dẹ̀ tí wò ó. Tí bá wò ó kọ́ ẹ̀, trailer ló kọ́ sí yẹn. Alright, thank you, ẹ ṣé gidi gan-an, ẹ kú support mi o, I love you all. Mo kí yín ní Kérésìmesì ọdún yìí o, I love you all.
Ẹni tí ò bá lóhùn tó rán, á tẹnu wọlé kiri máa sọ̀rọ̀ ọmọ lọ́mọ. Wọn ló dá ẹlẹ́lẹ́nìkan. Àwọn náà máa rẹ́ni tí ò lówó lọ́wọ́, àwọn náà máa rẹ́ni tí ò ní láti. Wọ́n rẹ́ni tó gún mọ́tò rí o, tí ó dẹ̀ tí kò mọ́tò mọ́. Ọlọ́pàá bí sọ̀rọ̀ tiwa, ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ o. Gbogbo tẹ̀tún máa lè jò, bóyá kan rọra sọ̀rọ̀ ẹ̀. Kí ni kan ò lè ṣe? Ẹ rọra sọ̀rọ̀. Kí ni kan ò lè ṣe o? Ṣé ti gbọ́ màláìka o? Ẹ rọra sọ̀rọ̀.
Kí ló ń ṣẹlẹ̀ ẹ̀yin tèmi? Orúkọ mi ni Olúwa Dollars, òṣèré orí ìtàgé ni mí. Mo dẹ̀ rò pé ẹ̀ ń gbádùn ara yín ṣá. Gbogbo eré Tóyìn Abraham ló ti máa ń dùn mọ́ mi tipẹ́, so mi ò rò bọ́lá ever disappoint mi ṣá. Tóyìn Abraham náà ni ó, ah, ah, ṣé ẹ̀ ń doubt ẹni ẹ máa ń wáyé Tóyìn Abraham now, she is always the best. I mean, àwọn náà ṣì máa, àwọn mo ṣì máa ń gbádùn jù, so of course mo mọ̀ pé inú mi máa dùn tí bá wo movie. Mi ò gbọ́dọ̀, mi ò lè kíra mi, mi ò lè kíra mi, ẹ má bínú. Alright, ẹ̀yin olólùfẹ́ mi tẹ̀ wá nílé, ọdún yìí á bá wa lákọ, a ò ní ṣòfò ẹ̀mí ní orúkọ Jésù, àmín.
Witches don't deserve children.
Chichi, you did not greet me. Or you did not see me. Okay, let's assume that you did not see me. Now that I have spoken, are you not going to greet me?
Good evening.
Ma. Ma.
We asked for a profile picture. Is this her profile?
She is a professional.
Professional side chick, you mean?
Ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ wà lé, mo kí yín o, ẹ ṣé gan fún gbogbo àtìlẹ́yìn, ẹ ṣé gan, mo dúpẹ́. Àwọn eré tí Àǹtí Tóyìn ti ṣe sẹ́yìn, àwọn eré gidi ni, like àwọn eré tó make sense. So ìjọ náà la ṣe wà ń bí lénìí because wọ́n ti ṣe àwọn nǹkan tó da sẹ́yìn. Èmi dẹ̀ nígbàgbọ́ pé eléyìí tó ń ṣe lénìí á jẹ́ ẹyọ̀kan nú àwọn iṣẹ́ ńláńlá tó máa ṣe. Èmi fi pé nǹkan gidi ni, nǹkan tó rẹwà ni pé a ti yí mọ́ra wa. Àwọn tó ń kọrin, wọ́n ti ń ṣe eré ńsìn, àwọn tí wọ́n dẹ̀ ń ṣeré náà, àwọn náà ń kọrin. So mo fi pé nǹkan gidi ni, nǹkan tó dáa ni. Ó máa fi jẹ́ kí industry wa kó dàgbà sí náà ni. Ọdún èmi ti ṣeré kan ṣá o, ó ti ṣe díẹ̀ ńsìn. Èmi ti ṣeré kan bọ̀, mo sì fẹ́ ṣe àwọn eré púpọ̀ sí. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ ṣé gan o lẹ́ẹ̀kan sí o. Mo kí yín pé Merry Christmas o àti Happy New
Chick, you mean?
Gbọ́, ìyàwó mẹ́ta ni mo fẹ́, ọmọbìnrin méje ni mo bí. Nítumọ̀ pé kí ni, if you do anyhow, you will see anyhow. Kò sí respect kankan.
Ah, Tutu, don't tell me that you're thinking of cheating on your partner with that man. Your shout.
Yeah, if you make me vex, I go slap your parents.
I go slap your ancestor.
Stop it, both of you. Kí ló ń ṣe yín náà? Ẹ fẹ́ yà mí wèrè ni.
Ebuka, I am ovulating. Yes, I am ovulating. And you know when a woman is ovulating, that is the best time to be with her husband.
Boys dey do, all these desperate boys. That thing wey dey their mind, na im they go still do.
Gị na-emezie? Make dem do that wey dey their mind. Gị na-emezie?
Emefiele náà ni, Emefiele náà ni jọ. Ẹ̀gbọ́n mi. Ẹlẹ́mi ẹlẹ́mi ewele. Ẹ kò sí wàhálà. Àmàrọ̀ ẹ̀ ọmọ bí 4 hours láì lójó. Ọmọ ó ti ṣe pápá lánàá. Ọmọ.
Italawa.
Malaika season ni. Ẹ ṣáà mọ̀ pé we have powerful women in the industry tó dẹ̀ ń ṣe bẹ̀bẹ̀. Lára wọn ló ń ṣe premiere lálẹ́, Tóyìn Aimakhu. As in, alẹ́ yìí máa kọjá tó bá ń gbọ́ lálẹ́ yìí, ó máa rosy, ó máa lárinrin. Malaika ni o, Malaika ni o. Kí Malaika tèmi má fi mí lẹ̀, Malaika tí ń kọ́ kó má fi yín lẹ̀. We're here. Come 22 December, 22nd December, pardon me, ó máa jáde sí gbogbo cinema nationwide. Ẹ jọ̀ọ́, ẹ má sùn lé, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi. Ẹ ká fi ṣe Christmas treat. Ẹ lọ cinema pẹ̀lú àwọn ọmọ, ẹ lọ sí, ẹ lọ wò ó. It's family friendly, ẹ ti understand? Ẹ máa love, ẹ máa rọ́gbọ́n kọ́ńbẹ̀. Super interesting, and you thank me later.
This is my director. I call him Baba mi. Uncle Steve, you know him now. This is my director. You know Abike now. You know we do this all the time. I do this every year. We try to bring someone up. And it's our turn. Ready. So to everyone, these are my crew, my cast, everybody. This is everybody. We made Malaika together. Everybody go and you want to say something? Oh yeah, take a bow. Take a bow. And I want to beg you guys for something. Malaika will start showing on the 22nd of December. Please, once you leave IMAX, after watching, ẹ ṣàánú mi, please, tweet about it, post it on your Instagram, post it on your Facebook, say things about it. Don't worry, I'm not going to tell you to say what I want you to say, because confidence yẹn pọ̀, we shut in movie. You know, sometimes someone will say, "Oh, please write something positive." No, I won't tell you, because you will go out there and write what is positive. So please, thank you so much for coming. Thank you. And to my family, Film One, I love you guys so much. Okay. That's my husband. Thank you, everybody. Now let's enjoy Malaika. Thank you. Put your hands together for Chichi Abike. Actress, aye. Oya, mabo, mabo, mabo. Uncle Emeka dà? Uncle Steve, please come. Ismaila, POP, ọkọ mi dànù, ọkọ mi ti jáde. To the cast and crew, please come. Thank you so much. I'm sure you enjoy it. Did you enjoy it? Is it relatable? Please talk about it. I'm not going to tell you what to say. JTech, thank you so much. I hope you love your brand. Aṣọ́yàbí. Ẹ kówó wá, ẹ má ṣe bí bẹ́ẹ̀. Thank you so much, everyone. Please wait. Please, guys, just give us 1 minute. I want Abike to say something. I'm sure you guys were here last year, Ijakumo. This is what I do now. I've made up my mind to always build stars. So I don't want to make this about me. Look at me. And when those these are my children. Trust me, I met them on social media and they became my kids.
Ọláníyì Àfọ̀njá lórúkọ mi, Sanyẹ̀rì. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi àti ẹ̀yin olólùfẹ́ gbogbo àwa tí à ń ṣe orí ìtàgé, pàápàá jùlọ tá à ń ṣe movie, tá à ń ṣe sinimá. Mo kí wa lọ́kùnrin, mo kí wa lóbìnrin, mo kí wa lọ́mọdé, mo kí wa lágbàlagbà. Òdú ni Tóyìn Abraham, kò kí ń ṣàìmọ̀ fólóko. Àwọn èèyàn ti mọṣẹ́ tó tẹ̀lé ṣe. Wọ́n ti wo ọ̀pọ̀lọpọ̀ sinimá tí Tóyìn ti ṣe. Eléyìí ló máa jẹ́rìí sí eléyìí tán tó fẹ́ tá tó fẹ́ show yìí, like Return of Alakada, àwọn èèyàn ti wò dáadáa, Fate of Alakada àti Malaika tí à ń ṣe premiere ẹ̀ lénìí. Mo bẹ̀ ẹ̀yin bàbá, ẹ̀yin màmá, ẹ kó àwọn ọmọ yín, àbí ká sọ pé ká kó àwọn ọmọ wa, ẹ̀yin ẹ̀gbọ́n mi àtàwọn àbúrò, ẹ jẹ́ kí gbogbo wa pàdé ní sinimá nílùú kílùú tó bá bọ́ sí, tó bá ti gbọ́ pé wọ́n ń ṣò Màláìkà ní sinimá ń bẹ̀, lọ wo iṣẹ́ ọpọlọ ní Tóyìn Abraham ló ṣe.
Bá a bá fẹ́ mọ lójú a rí, bá a fa mọ lẹ́sẹ̀ á rìn, wàá lògèrè ta, mọ́ fi bí fọ́re, mọ́ fi re fọ́ bí, mọ́ fọhùn ó lòlò.
You think say na only your papa go school? Wow!
Malaika tó ń pínlẹ̀.
Really tried. Thank you so much, everybody, for coming out for Mama. She does this every year. It's such a dream come true for me. I've always, always wanted the world to see what God has indebted in me, and this is such a huge platform. Thank you so much. God bless you. God bless you. God bless you. God bless you so much. Thank you. Thank you so much. I'm sorry, I came from a place where we don't really have things handed to us. We always have to struggle to get things. And seeing somebody like this believe so much in my craft and putting me on, it means a lot to me. Seeing me working with legends, Daddy Emeka Ike, Daddy Steve, everybody, thank you for always looking out for me on set. It means a lot to me. God bless every single person for holding my hands throughout. I've never experienced this kind of big deal. I don't think anybody, but this is the testament that God is good. God is good.
Malaika! Malaika is the movie. I've been in tears myself. I'm an actor, I acted, but I've been crying myself. Please take the news out there. Malaika, the movie.
For all the songs, the soundtrack in Malaika, everybody put your hands together for the lady behind that voice and soundtrack.
Mama, I want to say thank you for when Mama reached out to me, she told me, "Ini, you're going to do all the songs on this movie." I was scared. I will not lie. Because they showed me the movie and I knew this story had to have the best. So I decided I was going to put in my best because I wanted to impress Mama.
Orúkọ tèmi ni Ògúnmọ́dé Olúbùnmi tí gbogbo èèyàn mọ̀ sí Portable. Gbogbo movie tí mo ti ń wò tó jẹ́ látọwọ́ Tóyìn Abraham, òun ni mo like, especially Ìjàkùmọ̀. But eléyìí ń sìn, mo mọ̀ pé ẹ̀yin èèyàn ẹ tún máa like ẹ̀ ju Ìjàkùmọ̀ lọ, the movie Malaika. Torí mo fẹ́ jẹ́ ká lọ wò ó. Nollywood help mi o, ẹ má jẹ́ n parọ́. Wọ́n ti help mi. Ìdàgbàsókè tí mo rí látọwọ́ wọn náà nìyẹn. Wọ́n gbé mi. Ọmọ Ìkálẹ̀ ni mi o, Ègúdú Ègúdú. Ọmọ mẹ́pọ̀jẹpọ̀ náà dẹ̀lẹ̀, ọmọ ọmọdé àwọn ẹ̀rẹ̀rẹ̀ ẹ̀rẹ̀ gbẹ̀m. Mo kí ẹ̀yin olólùfẹ́ mi o, Merry Christmas in advance and Happy New Year in advance o. Ẹ lọ wo.
And now, I want to say a big thank you to you, sir. You see, this man is amazing. He's simply amazing.
This is the director, the editor of, where's Samuel, Uncle Baba mi?
Thank you very much, everyone. If you enjoyed this film, please go out and support Malaika. Out in the cinemas December 22nd. Thank you so much.
I have the story, but there's someone who is the writer. I'm sure you all know Samuel. Ọmọ bàbá Jirebi. Samuel ló ti di ibẹ̀ ló lè ṣe. Ó ti di lọ́yà gbá.
I mean, this is magical. This is the biggest thing I have ever written.
Congratulations!
And having to see it come on this big screen tonight in front of, I mean, I can only say thank you. Mama, thank you. Thank you so much.
And in delivery, you brought it to life. And it is so surreal. Thank you so much, ma.
Ladies and gentlemen, ladies and gentlemen, ladies and gentlemen, see, Malaika, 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 Malaika. That's what Malaika, kò kì í ṣèkà, Malaika, kò kì í ṣèkà, Malaika, kò kì í ṣèkà, Malaika, kò kì í ṣèkà. Oya, gbé body, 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 see, gbé body.
Madam Ṣáájẹ́ tí ò lọ́gà, èèyàn Gistlover. Èèyàn Gistlover. Inú mi yóò ti mẹ́.
See, only Michael kó wá lọ́dà. Are you ready for Malaika? Sọ̀rọ̀ eléyìí máa ṣe wọn láyà. Action comedy tó wà emotional. Excuse me, brother, sister. Have you seen Malaika? Sọ̀rọ̀ eléyìí máa ṣe wọn láyà. Action comedy tó wà emotional. See, Malaika, Malaika, Malaika. Ṣe wọn láyà sí Malaika, Malaika, Malaika. Ó ṣe wọn láyà sí Malaika, Malaika, Malaika. Ó ṣe wọn láyà sí Malaika, Malaika, Malaika. Listen.
Hi, my name is Omo Wale, and what inspired me to dress this way tonight, I'm here for the movie premiere of Malaika. Very, very excited to see this movie. I know Queen Mother is in the movie as well. I'm also here representing her and the Cultural Center. So my Ori is Obatala, and so I thought I would come out tonight and bring the staff of Obatala and really dive into and represent Yoruba culture. My expectations, good acting, powerful drama. I want to see the way the relationship dynamic plays between the husband and wife in the movie. And, well, I don't want to spoil anything, but I also want to see Queen Mother. Yeah.
Bá mi sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀? Ah, what is this?
I'm tired. I'm tired.
Anger. Anger is a furnace.
Ta ló lọ́mọ?
It is not created to breathe life.
Are you sick? Get out!
Nkechi, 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 Nkechi. Blessing, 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 Nkechi, see, blessing, blessing, blessing. See, have you seen the fine girl today?
Oh yeah.
Have you seen the fine girl today?
Oh yeah.
Have you seen the fine girl today?
Oh yeah.
Have you seen the fine girl today?
Oh yeah.
Oh yeah, my nigga, she fine girl. She fine girl. She fine girl. She fine girl. Ṣó ta lẹ́nu? Ṣó ta lẹ́nu? Ó ti tètè ta ta lẹ́nu. Ó ta lẹ́nu. Ó ta lẹ́nu. Ṣó ta lẹ́nu? Ó ti tètè ta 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 ta. Ṣó ta lẹ́nu? Ó ta. Ó yá ó ṣe Ọlọ́run ó bójú mi jẹ́. Ó yá màláìka ṣàkóso wọn. Ṣàkóso wọn. Ṣàkóso wọn. Ṣàkóso wọn. Dádì. Ìjọ ti ṣe transfer. Ṣẹṣẹ ọmọ jàgàjàgà báyìí. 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 Ọmọ títí di Tinubu. Tinubu tó di Tinubu. Tinubu tó di Tinuọlá. Tinuọlá Tinú agbára. Agbára tó fi ọlá àbújá. Ọmọ jàgàjàgà báyìí. Ọmọ jàgàjàgà báyìí. Ọmọ jàgàjàgà báyìí. Ṣé ti rí dọ́tọ̀ wọ face cap? Ṣé ti rí dọ́tọ̀ wọ face cap? Ṣé ti rí dọ́tọ̀ wọ ṣé ti rí dọ́tọ̀ wọ face cap? Idán ìjọba, idán ìjọba. Ọ̀yà ò ṣe Ọlọ́run ó bójú máa jẹ́. Èrò bá mi kí tó bá ó sáré à. Bínú bínú bá ṣe bínú pẹ̀lú ẹ̀gbọ́n dákú má ṣe pẹ̀lú ẹ̀. Kókó sáré ẹ̀ ló wọlé dé.
Okay, orúkọ mi ni Fadékẹ́. Ah, àwọn iṣẹ́ Tóyìn Abraham máa ń dára gan. Ó máa ń wà interesting. Ó dẹ̀ máa ń kọ́ àwọn èèyàn lọ́gbọ́n dáadáa.
So nínú eléyìí sìn, I know she's going to ó máa mọ̀ kó máa ṣe nǹkan tó máa wà fantastic gan dáadáa.
Witches don't deserve children.
Chichi, you did not greet me. Or you did not see me. Okay, let's assume that you did not see me. Now that I have spoken, are you not going to greet me?
Good evening. Ma. Ma.
We asked for a profile picture. Is this her profile?
She is a professional.
Professional side chick, you mean?
Ó ń sanwó ẹ̀, ó ń sanwó ẹ̀. Ó yá, ṣọmọ náà wọ́n yẹn tán, ọmọ náà wọ́n yẹn, ṣọmọ náà wọ́n yẹn tán, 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 ó yá, ṣọmọ náà wọ́n yẹn tán, ṣọmọ náà wọ́n yẹn tán, ṣọmọ náà wọ́n yẹn tán, ṣọmọ náà. Ó yá, mo ní ṣó ta lẹ́nu, ó jẹ́ tuntun tá tá tá, ṣó ta lẹ́nu, ó jẹ́ tuntun tá tá tá, màláìka tó ta lẹ́nu, màláìka tó ta lẹ́nu, màláìka tó ta lẹ́nu, màláìka tó ta. Ó yẹ tí wọ́n máa sọ pé Èlì Èlíjà, Èlì Èlíjà, ọ̀run sí Èlì Èlíjà, Èlì Èlì Èlíjà, ọ̀run sí, ọ̀run sí. Ó yá, pariwo pé kó tí wọ́n lọ ló ń ṣọ́la rẹ̀. Ó ti lè ara ló bá Èlì Èlíjà, Èlì Èlì Èlíjà, ọ̀run sílẹ̀, màláìka sọ̀kalẹ̀ wá. Ó yá, torí Tóyìn Màláìka tó fọ́ ìṣú fọ́ ìgò, ṣú fọ́ ìgò, ṣú fọ́ ìgò, ṣú fọ́ ìgò. Ó yá, mo ní ṣú fọ́ ìgò, ṣé Tóyìn fọ́ ìgò, Màláìka tó fọ́ ìgò, ṣú fọ́. Daddy, have you seen the fine girl today? Have you seen the fine girl today? Have you seen the fine girl today? Ayé Akọ́lá, ó yá Kọ́lá gbé súnmọ́, ó yá Kọ́lá gbé súnmọ́, ó yá Kọ́lá gbé súnmọ́. Ọmọ tí ìwẹ̀ tó ń dán, ọmọ tí ìwẹ̀ tó ń dán.
Orúkọ mi ni Westy Baba, aka Westy, West Side, the best side, aka Idán. Ah, Malaika ṣẹ́rí fíìmù Tóyìn Abraham, ó parí iṣẹ́, storyline, cinematography, casting, àwọn actors tó wà ní ẹbí gan, mo fọ́n wọn lẹ́nu gan bẹ́ẹ̀ lọ. Ah, èmi ò lóríkì o, oríkì tèmi máa ń ṣe, oríkì Gẹ̀ẹ́sì ni máa ń lò. So I say, "Ah, I'm the west side, the best side, I'm like an ice cold drink with sun and seaside." Mo lè fi Yorùbá sọ, but bá ti sọ Gẹ̀ẹ́sì, ó sì máa fún mi ní sẹ́. Nollywood bó ṣe rí tẹ́lẹ̀, ó ti yàtọ̀ ń sìn because scripting, story wise, cinematography, even down to kí ló máa ń pè é, subtitling. Tẹ́lẹ̀ a máa ń tàbọn gan ní Yorùbá Nollywood, ká bá pààrọ̀ even lórí subtitling, but nísìnyí gbogbo ẹ̀ ó máa ń jiná kalẹ̀ ni, from cinematography, from auto act, from subtitling, from film production. Ah, check it out na, wo Malaika na, wo bá ṣe ń ṣe movie premiere bí gba wà Yankee. Nollywood has come so far. I'm very proud, very, very proud.
Ó fi bí tí ju wọn lọ, ó fi bí tí ju wọn lọ, ó fi bí tí ju wọn lọ. Ó yá kó ee kọ́mù tí aṣọ yẹn pọ̀, aṣọ yẹn pọ̀, aṣọ yẹn pọ̀, aṣọ yẹn pọ̀, ó ní jíjà yẹn pọ̀, jíjà yẹn pọ̀, jíjà yẹn pọ̀, jíjà yẹn pọ̀, àwọn ti tí ó yìn, jíjà yẹn pọ̀, jíjà yẹn, jíjà yẹn pọ̀. Tóní sọ pé ó ti mú wa gbàgbé gbogbo rẹ̀ ẹni yìí. Àṣewẹ́rẹ́ ní Ṣolúwa, ọba tí ọ̀pẹ tó ń jẹ́. Àṣewẹ́rẹ́ ní Ṣolúwa, ọba tí ọ̀pẹ tó ń jẹ́. Àwọn tèmi ló ń sọ pé àṣewẹ́rẹ́ ní Ṣolúwa, Ní New Jersey, àwọn tèmi láti Amẹ́ríkà, ọba tí mo pè é. Wọ́n ní sọ pé kálukú ló ní tiẹ̀ lára. Ibi tó ti yá òkú èèyàn oníṣẹ́ lórí. Gbogbo wa pátá ni mo là, bámúbámú ẹni
Tílẹ̀ mọ́ bá ní màá o.
Ilé òun
Ẹgbẹ́ kiri. Wọ́n ní súnmọ́ mi, bàbá mi, súnmọ́ mi.
Sọ pé kálukú ló ní tiẹ̀ lára. Níbi tó ti yá
Òkú èèyàn oníṣẹ́ lórí.
Láyé ń bí torí gbogbo wa pátá ni mo là. Bámúbámú ẹni tílẹ̀ mọ́ bá ní bàrà o. Ilé òun
Ẹgbẹ́ kiri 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 wo.
Èrò bá mi bí máa daṣọ jẹ tí ò lè. Ojú òní lè rán, ẹnu òní lè dákẹ́. Sọ pé ojú òní lè rán, ẹnu òní lè dákẹ́. Orí fọ́ wọn nílẹ̀ yìí. Gbogbo wọn ló kẹ́ràn àtọkùnrin àtobìnrin. Gbogbo wọn ló kẹ́ràn. Àní orí fọ́ wọn nílẹ̀ yìí. Gbogbo wọn ló kẹ́ràn àtọkùnrin àtobìnrin. Ẹni orí fọ́ wọn nílẹ̀ yìí. Gbogbo wọn ló kẹ́ràn àtọkùnrin àtobìnrin. Ó yá sọ pé MC lélẹ́yìí. Iye.
Kò sọ́mà lóṣòdì, MC lẹ́rí ẹ̀ o. Ẹ̀dá yàn mọ́, bàbá tí wá ní ẹ̀jẹ̀ bá ń sùn, ẹ̀jẹ̀ máa la, ẹ̀jẹ̀ tó láyé, ọmọ Akínsọ̀yà, òṣèlú dúpẹ́, ọlọ́láhùn máa lọ, MC lẹ́rí ẹ̀ o. Ó máa lọ fòtẹ́ sí, ó máa lọ fòtẹ́, ó yá ẹni lọ́wọ́ Ọlọ́run ló mú lọ́wọ́, ẹni lọ́lá Ọlọ́run ló dá lọ́lá, mo ní ẹni lówó Ọlọ́run ló fún lọ́wọ́, MC ẹ̀.
Gbọ́, ìyàwó mẹ́ta ni mo fẹ́, ọmọbìnrin méje ni mo bí. Nítumọ̀ pé kí ni? If you do anyhow, you will see anyhow. Kò sí respect kankan.
Ah, Tutu, don't tell me that you're thinking of cheating on your partner with that man. Your shout.
Guy, if you make me vex, I go slap your parents.
I go slap your ancestor.
Stop it, both of you. Kí ló ń ṣe yín náà? Ẹ fẹ́ yà mí wèrè ni.
Ebuka, I am ovulating. Yes, I am ovulating. And you know when a woman is ovulating, that is the best time to be with her husband.
Boys dey do, all these desperate boys. That thing wey dey their mind, na im they go still do.
Gị na-emezie? Make dem do that wey dey their mind. Gị na-emezie?
Okay, ẹ̀yin ará Kílárígbọ́ TV, hello, ṣé wà pa, báwo ni, ṣé everything wà okay? Most of àwọn eré tí Tóyìn Abraham ti ṣe previously, they are always very exciting. Wọ́n máa ní excitement, wọ́n máa ní action, wọ́n máa ní comedy, a máa rẹ́rìn-ín, a máa ní good times, you understand? Mo expect pé lè ní mo máa rẹ́rìn-ín, mo máa rẹ́rìn-ín, ó máa sú mi, mo máa rí action, mo máa rí drama, mo máa rí gbogbo energy Tóyìn Abraham nínú movie yìí. Nípa technology nínú movie industry, mo notice pé Nigerian movies àti ń lo better cameras, we're using better sound equipment, we're also hiring better labour, which means àwọn tó ń bá wa ṣe àwọn films ọ̀hún, àwọn náà wọ́n mọṣẹ́ dáadáa, a dẹ̀ ti improve bá ṣe ń invest nínú movie industry. So colouring, video production, camera work, gbogbo ẹ̀ àti improve gan, and it is very impressive to see because ní ọjọ́ iwájú a máa lè sọ fún àwọn ọmọ wa pé àwa la mú changes wá. Kò dàbí ìgbà tá a ṣì máa kéré, tá a ṣì máa wo Kòtò Ayé. Àwọn movies wa ti improve gan sí. Oríkì tèmi amúlẹ̀kì na, why not? Ah, ah, ọmọ baba lẹ́ẹ̀gìrì, ọmọ baba múdàgbà yìí, that's me. Thank you very much.
Kó tó di kòkòrò, ẹ̀jẹ̀ yà gbójú bẹ̀gẹ̀ balẹ̀ sábòjú. Ẹ̀jẹ̀ yà gbójú bẹ̀gẹ̀ balẹ̀. Báyìí náà ni ó, báyìí náà ni túbọ̀. Olúwa tó ìlú gbogbo màláìka yẹ ọ̀rọ̀ ti wá. Àníkójó ẹ̀ mọ̀lẹ́ jó dáadáa. Wọ́n ń sanwó màládùn ní ti tiẹ̀. Ó ti mọ̀ wọ́n tẹ́lẹ̀ tẹ́lẹ̀, kí ló ń ṣe wọ́n? Ọba Akínsànyà yóò káàárẹ̀ o. Iye ó ti mọ̀ wọ́n tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kó tó máa ṣakọ. Akọ̀kí náà wá ṣe kò mọ̀ ẹ́ o. Àwọn ojú kò lè kọjá o. Ayọ̀kọ́lá. Irọ́ ní pẹpẹ ń pa àdánù lẹ́nu. Irọ́ ní pẹpẹ ń pa àdánù lẹ́nu. Irọ́ ní pẹpẹ ń pa àdánù lẹ́nu. Olúwa tó yìí. Ó yá Màláíkà, ìwọ ò bá tọrọ mú ayé, ò bá tọrọ mú ayé. Ẹ má fẹjọ́ mi sùn ká, ẹ má fẹjọ́ mi sùn ké, ẹ má fẹjọ́ mi sẹ́ni tí ò fẹ́ mọ̀ mi.
Ló ń jò. Màláìka tí yóò kí ṣe kàyó wá jò tó mọ́. Ìwọlé ẹ̀jẹ̀ tí Ṣẹ́gun Jọ́sìn yóò wá jò.
Jay-Z body, Jay-Z body, Jay-Z body, Jay-Z body. Hey, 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 hey. One song, one song, hey, hey. Oh yeah, Jay-Z, money, shama no way, shama no way, shama no way, shama no way, shama no, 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 no. You know Jay-Z body, shy, shy baby. Why you dey shy? Jay-Z body, you know Jay-Z body. Let me see Jay-Z body, body. I say Jay-Z. Oh yeah, anybody should energy, say, energy, say, wave and energy, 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 Jay-Z, energy, Jay-Z, energy, Jay-Z, energy, Jay-Z. And you now show them, show them, show them, show them, show them, give them, show them, give them, show them, give them, show them, give them. See, if you talk, you go know. If you talk, you go know. You fine, I know. You set me know. You fine, I know. You set me know. You set me know. You fine, go. You fine, go. You fine, go. I need you talent. Sẹ́ni wọlé, Àbíkẹ́ Sugar, Àbíkẹ́ Sugar, Àbíkẹ́ Sugar. Ó yá nítorí Àbíkẹ́ sọ pé Àbíkẹ́ Àbíkẹ́ ọmọ tán. Àbíkẹ́ dà ọmọ tán. Àbíkẹ́ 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 Sugar, Àbíkẹ́ Sugar. Àbíkẹ́ Àbíkẹ́ Àbíkẹ́.
Bá a bá fẹ́ mọ lójú a rí, bá a famọ lẹ́sẹ̀ á rìn, wàá lògèrè ta, mọ́ fi bí fọ́re, mọ́ fi re fọ́ bí, mọ́ fọhùn ó lòlò.
You think say na only your papa go school? Wow!
Àbíkẹ́ Sugar, Àbíkẹ́ Honey, ọmọ Bíní cash, Bíní cash. Ọjà ṣọmọ náà wọ́n yẹn tán, ṣọmọ náà wọ́n yẹn tán, ṣọmọ náà ṣọmọ náà. Ìjẹ́ tẹ́tẹ́ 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 ni, ìjẹ́ tẹ́tẹ́ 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 ni, ìjẹ́ tẹ́ni tẹ́ni baby, tẹ́ni tẹ́ni baby, tẹ́ni tẹ́ni baby, tẹ́ni tẹ́ni baby. Ó yà torí tẹ́ni lónìí sọ pé ìgbà yìí lọ́lọ́ mi ṣe. Ṣúgà tó ju wọ́n nìyẹn lọ. Ṣúgà tó ní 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 ju wọ́n nìyẹn lọ.
Bá mi sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀? Ah, what is this?
I'm tired. I'm tired.
Anger. Anger is a furnace. It is not created to bring life.
Are you sick? Get out!
Witches don't deserve children.
Chichi, you did not greet me. Or you did not see me. Okay, let's assume that you did not see me. Now that I have spoken, are you not going to greet me?
Good evening. Ma. Ma.
We asked for a profile picture. Is this her profile?
She is a professional.
Professional side chick, you mean?
Gbọ́, ìyàwó mẹ́ta ni mo fẹ́, ọmọbìnrin méje ni mo bí. Nítumọ̀ pé kí ni, if you do anyhow, you will see anyhow. Kò sí respect kankan.
Ah, Toto, don't tell me that you're thinking of cheating on your partner with that man.
Your shout.
Yeah, if you make me vex, I go slap your parents.
I go slap your ancestor.
Stop it, both of you. Kí ló ń ṣe yín náà? Ẹ fẹ́ yà mí wèrè ni.
Ebuka, I am ovulating. Yes, I am ovulating. And you know when a woman is ovulating, that is the best time to be with her husband.
Boys dey do, all these desperate boys. That thing wey dey their mind, na im they go still do.
Gịnị emezie? Make dem do that wey dey their mind. Gịnị emezie?
Bá a bá fẹ́ mọ lójú a rí.
Bá a famọ lẹ́sẹ̀ á rìn, wàá lògèrè ta, mọ́ fi bí fọ́re, mọ́ fi re fọ́ bí, mọ́ fọhùn ó lòlò.
You think say na only your papa go school? Wa
Màláìkà tó ń pínrẹ́, ó wá pínrẹ́ ya ọ̀dọ̀ mi. Màláìkà.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.